Kàyééfì ńlá ṣẹlẹ̀ o. Bàbá Ìjẹ̀ṣà Ọlárẹ̀wájú àti Yomi Fábíyì alátìlẹyìn wọ́n wọ̀yáàjà o, ẹ̀yin èèyàn. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àṣírí sì tú. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló fàdíjà Yomi Fábíyì àti Bàbá Ìjẹ̀ṣà Ọlárẹ̀wájú? Tẹ́ ẹ̀ bá gbàgbé, Bàbá Ìjẹ̀ṣà nígbà tó wà lọ́gbà ẹ̀wọ̀n, Yomi Fábíyì ó ní alátìlẹyìn Bàbá Ìjẹ̀ṣà tó sì ń sá sókè sódò. Ṣùgbọ́n ohun tó ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu ni pé kí ló fa ìjà Bàbá Ìjẹ̀ṣà Ọlárẹ̀wájú àti Yomi Fábíyì? Ẹ súnmọ́ bí ẹ̀yin èèyàn, wá nǹkan fìdílé, òun ṣàlàyé, òun yànnà náà.
Ẹ lọ sórí Bàbá Ìjẹ̀ṣà TV, ẹ subscribe, ẹ like, ẹ comment. Ẹ jọ gbogbo ẹ̀yin tẹ́ ń follow mi, tẹ́ tó bí 5 million, bó tiẹ̀ jẹ́ 1 million péré, ẹ lọ subscribe, ẹ má jẹ́ kọ́mọ yín ṣubú.
Bó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé tẹ́ bá ìkànnì pàdé, ẹ tẹ subscribe button yín lápá àlàáfíà yín, ẹ rí kíní kan bí aago báyìí lábẹ́, ẹ rí ALL, ẹ tẹ́ òní ò mọ̀ ta lólobó lórí ìkànnì Kólé Ìjẹ̀ṣà. Bàbá tó ṣe mú fọ́nrán wá lọ́lọ́kan òjọ̀kan, ẹ má jẹ́ ń dènà pẹ́nu, ẹ jẹ́ ká gbọ́n tí Bàbá Ìjẹ̀ṣà sọ, bó ṣe ṣàlàyé àti ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí tó tú nípa Yomi Fábíyì àti àwọn àlàyé tí Yomi Fábíyì náà ṣe nípa Bàbá Ìjẹ̀ṣà. Fọ́nrán náà rèé, ẹ jẹ́ ká jọ gbọ́.
Ẹ sọ fún Yọ̀mí pé lion ló kọlà fún Gbòho. Mo gbàwìn ẹ̀bà débi pé mo jà sí tọ́kì.
Ọlọ́run tó nínú Bàbá Ìjẹ̀ṣà yìí náà máa jẹ ìyà tó máa jẹ́ ń sìn náà ni. Ṣèbó rò pé òun ti ṣetán, òun ti dé padà, èèyàn kan ti fẹ̀mí ẹ̀ lẹ̀, mo fi life mi lẹ̀, mo gbé àgbélébù yẹn.
Ẹ lọ sórí Bàbá Ìjẹ̀ṣà TV, ẹ subscribe, ẹ like, ẹ comment. Ẹ jọ gbogbo ẹ̀yin tẹ́ ń follow mi, tẹ́ tó bí 5 million, bó tiẹ̀ jẹ́ 1 million péré, ẹ lọ subscribe, ẹ má jẹ́ kọ́mọ yín ṣubú. Bàbá ẹ̀dá gangan ló mọ story yẹn. Sànni ó mọ̀ wípé mo ti gbá òbé, òbé náà mọ̀ wípé mo ti gbá sànni. Mo wọlé aṣẹ́wó, wọn ní kí n máa gbọ́ yàn ìjó, mo sì máa bá Yọ̀mí jà nítorí Ìgbòho.
Ọlọ́run tó nínú Bàbá Ìjẹ̀ṣà yìí náà máa jẹ ìyà tó máa jẹ́ ń sìn náà ni. Ṣèbó rò pé òun ti ṣetán, òun ti dé padà, èèyàn kan ti fẹ̀mí ẹ̀ lẹ̀, mo fi life mi lẹ̀, mo gbé àgbélébù yẹn. Mú ọba Isaac tèmi ra ń build, mo ti build fúnra mi, mo submit ẹ pé ẹ jẹ́ àfi save yín kẹ́ bá lo ẹ̀wọ̀n gbére. Èmi yẹn lẹ wá ń rán àwọn gbogbo kàtọ́ ti ṣe yẹn. Ọlọ́run pé I will show you that I am God.
So nǹkan tẹ́ ń sọ ń sìn ni pé Bàbá
Mi ní ṣé kàmá ṣoore fáwọn èèyàn, ibi náà fẹ́ sọ fún mi.
Pé wọ́n betray yín, ok.
Ọlọ́run á lè sọ pé, well, don't worry, I will be mama di fún ẹ níbòmí, because in spite wọ́n ṣèkà fún ẹ, wọ́n fi ibi ṣú ẹ, you still move on.
Carry on.
Ẹ wo orú man tó bọ́ta tó wà nù, ẹ lọ́wọ́ orí Bàbá Ìjẹ̀ṣà yẹn. The man told me personally, ní ìgbọ́rú ẹ̀rí ní ayé mi, èmi tí mo mọ wàhálà tí mo ṣe tán fi rí appeal, tán fi rí appeal ṣe. Ó ń sọ fún mi nínú audio, mo ń sọ fún Bàbá Ìjẹ̀ṣà, gbèsè báyìí ni mo ń gbé o, káyé lè mú tọ́ o. Behind me, he went to tell that man pé kí yẹn lọ threaten me, kí mi máa sọ ọ̀kan lórí case òun. The man now send me a voice note. Òun mọ wàhálà tó ń ṣe o, kébì jẹ́ kó ń gba Bàbá Ìjẹ̀ṣà jáde o. Òun mọ wàhálà tó ń ṣe tó fẹ́ gbà jáde o. Ẹni òun gbọ́ mọ̀ nǹkan tí mo sọ sóhun padà. So when they were going to be doing the music, wọ́n ló bá wọn fẹ́ ṣe ẹlẹ́yà fún mi. Wọ́n wá ní kó máa dárúkọ yẹn, kó máa dárúkọ mi. Òun náà wá ṣe kò bí ikú agbẹ̀dú. Ẹ lè máa ṣe bí bẹ́ẹ̀ yẹn kí nǹkan burúkú máa padà sórí yín. Ẹbí máa sọ tọrọ fún gbogbo yín. Ẹ rí pẹ́ lómi tọ́lọ́ bá ṣèkà fún ẹni tọ́lọ́ bá bá wíńgbà náà má jàgbé jẹ. Tí Ọlọ́run bá yọ ẹlòmíì kúrò ní ogun, tó bá rí pé ìwà ẹ ò tí ì learn, á tún dá ogun yẹn padà sáyé ẹ. Òun lè ṣe ní bọ́lọ̀ fi flash wọn fẹ́rẹ́fẹ́ yẹn pé ẹni tí mo lò fún ẹ, gbogbo nǹkan ni mo fẹ́ padà nù tán gbà. Ṣé mo àwọn olórí burúkú tó ṣì máa fojú burúkú wò mí by now wípé Yomi yẹn support pedophile, Yomi yẹn support kìíní kan.
Support wọn lóòótọ́.
Mo lọ sí American Embassy nígbà kan, one lady was shouting and saying nonsense. Mo ní èmi I'm a custodian of human rights.
Ẹ rí fídíò yẹn ni, ṣe bẹ́ẹ̀ rí fídíò yẹn
Mo ò rí actor tó fight fún obìnrin against rape tó mi. Mi ì tí ì rí celebrity tó jà fún ọmọ ìkéré tó mi. Most of gbogbo tí mo ti rí nílé ayé mi tí mo ti rí, mo fi ń jà fún obìnrin, jà fún even ọkùnrin, bóyá bíi 10%.
Tó jà fún obìnrin tó jà.
Èmi yẹn lẹ wá yí gbogbo ẹ̀ again.
Ẹ jọ̀ọ́ o, ẹ sọ ibi tẹ́ ti jà fóbìnrin ọ̀ jà fún any rape case, any rape case, ẹ sọ ẹyọ kan fún wa.
Because I said let's be patient.
Ọ̀ tẹ́ ti jà fún any
N tó ṣẹlẹ̀ yìí, ẹ má sáré condemn Bàbá Ìjẹ̀ṣà, ẹ ní sùúrù.
So that a lè believe.
Ẹ wò, ẹ wòran, ẹ wòran, ẹ wò.
Gbọ́yàn ìjó, mo sì máa bá Yọ̀mí jà nítorí Ìgbòho.
Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà Ọ̀làǹrẹ̀wájú àti Yomi Fábíyì ó mọ̀ tó ti gba bòmíì yọ, kódà tó sì jẹ́ pé ọ̀rọ̀ ya ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu lórí ẹ̀rọ ayélujára, látàrí pé àtìgbà tí Bàbá Ìjẹ̀ṣà ti dé lọ́gbà ẹ̀wọ̀n ní fọ́nrán kan ti ń jà rìnrìn, látàrí ibi tá a ti rí Yomi Fábíyì tó ti sọ̀rọ̀ látàrí àwọn ìgbésẹ̀ tí Bàbá Ìjẹ̀ṣà ń gbé látìgbà tó ti kúrò lẹ́wọ̀n. Gbogbo èèyàn sì ló mọ ipa tí Yomi Fábíyì kó látàrí ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà wà lẹ́wọ̀n, àti pé n tó gbé lọ sí ẹ̀wọ̀n gan fúnra ẹ̀, tó sì jẹ́ pé orí hílà yìí lo ní Yomi Fábíyì ló ń sa ipá àti agbára ẹ̀ lórí Bàbá Ìjẹ̀ṣà. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ gangan láàrin Bàbá Ìjẹ̀ṣà Ọlárẹ̀wájú àti Yomi Fábíyì tọ́rọ̀ fìdí gbọ́n mi sí omi òtó? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ o. Àdéhùn àlàmúṣẹ lórí ìkànnì wa pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé làá mọ̀ mọ́ wá lọ́lọ́kan òjọ̀kan, tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí, tẹ́sì mọ̀ fi etí ara yín gbọ́ bó ṣe ń lọ lórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà. Tọ́ ẹ̀yin èèyàn, ntẹ́yìn náà bá nílé ròǹgbà látàrí ẹ̀ fọ́nrán tẹ́ ẹ̀ ti ń gbọ́ bọ̀ látẹ̀yìn àtẹlẹ́ tẹ́tún gbọ́ àtọ̀pọ̀lọpọ̀ àṣírí tí Bàbá Ìjẹ̀ṣà Ọlárẹ̀wájú tó tú, ẹ jẹ́ ká máa gbọ́ èròǹgbà yín lábẹ́ comment wa. Ẹ wo, ẹ má jẹ́ ń dènà pẹ́nu, ẹ má jẹ́ ń gbà yín lákòókò. N tó ń lọ láàrin Bàbá Ìjẹ̀ṣà àtọ̀lárẹ̀wájú, ẹ jẹ́ ká tún jọ gbọ́ ó rèé.
Mi ò ṣẹ̀bà fónífújì kankan, fónífújì kankan má ṣe rí mi fín. Mo ti bẹ̀rẹ̀ fújì kẹ́ tó bẹ̀rẹ̀ fújì, ẹnìkan Òṣùpá, ẹnìkan Pasuma, Ìbàbáraka, ẹnìkan Madima, kìnnìkan Àlàó, kìnnìkan Sẹ̀fíù Àlàó, kìnnìkan Kwamua, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé mi ò mọ̀gbà tí Kwamua tó ń kọ́ṣẹ́ lọ́wọ́ lọ́wọ́ epo àkàrà ni? Èmi ni fújì yọjú ràn ọmọ mi àbẹ̀dó. Ìgbà tí Wàsíù Àyìndé, mo dárúkọ ẹ̀, kí ló fẹ́ ṣe fún mi tó ń kọ́ṣẹ́ lọ́wọ́ epo àkàrà 1957? Kútọ́nu ni mo wà nígbà yẹn tí mo ń ṣe jump. Wọ́n lé mi níbẹ̀ ni, wọ́n dẹ̀ ṣe lé mi kò sẹ̀yìn Kwamua. Mi ò mọ ohun tí mo ṣe. Kúrin mi ló ń kọ, èmi ni mo lórí yẹn. Ẹ mọ̀tọ̀, mo máa sọ̀tọ̀ fún yín. Ẹ bá mi sọ fún Kọ́lá Olóòtú kó sọ́ra. Kọ́lá Olóòtú ó mọ gbogbo sórí tí mò ń sọ yìí, kó má fọmọ kọ̀wé kan. Àbúrò mi ní Kọ́lá Olóòtú. Nígbà tí mò ń ṣiṣẹ́ ní rédíò Kútọ́nù, Kọ́lá Olóòtú máa ń jókòó sẹ́nu ọ̀nà ni. Èmi ni fújì yọjú ọ̀rọ̀ ọmọ mi àbẹ̀dó. Ẹ sọ fún Yọ̀mí pé láyọ̀ òun ló kọlà fún Gbòho. Mo gbà àwọn ẹbá débi pé mo jà fún Tọ́kì. Bàbá ẹ̀dá gangan ló mọ sítórì yẹn. Sọ ni ó mọ̀ wípé mo ti gbá òbí, òbí náà ò mọ̀ wípé mo ti gbá sọ́ọ̀nì. Ẹ wo, mo sì máa bá Yọ̀mí jà nítorí Ìgbòho. Yọ̀mí Fábíyì ni mò ń bá wí, kí ló fẹ́ ṣe fún mi? Part one lélẹ́yìí, part two ń bọ̀ lọ́nà. Kí ló dé? Irú ọ̀rọ̀ wo nìyẹn? Hello.
Hello, hello, hello.
Ta ni ẹ?
Bàbá àgbà kò ló bẹ́ẹ̀ sọ̀rọ̀, program ẹni mò ń wò lọ́wọ́.
Ẹlẹ́wọ̀n program mi.
Bẹ́ẹ̀ ni, sọ́mu kan yóò ní.
Pé ṣé mo mú nǹkan?
Wàá máa fara balẹ̀ gan ni o.
Mo bu nǹkan mu díẹ̀.
Mo máa ní sùúrù gan.
Ṣé mo fọ́ ń bù ni?
Ó ti fọ́ bù jù.
Èmi ò mọ̀ ẹ, mo ti mú nǹkan díẹ̀, mo ti mú nǹkan díẹ̀, má bínú.
Máa fara balẹ̀ gan o.
Ẹ wò, ẹ̀ẹ́dẹ̀ follow mi, ẹ̀ẹ́dẹ̀ like mi, ẹ jọ ẹ̀ẹ́dẹ̀ share mi. Ẹ̀yin fans mi, ẹ má gbàgbé comment yín. Èmi ni fújì ọjọ́ ọ̀tún wì, èmi làbẹ́dó àbẹ́dó fújì fújì tán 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 sọ tán sọ. Ẹ jọ, ẹ lọ sórí Bàbá Ìjẹ̀ṣà TV, ẹ subscribe, ẹ like, ẹ comment. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ń follow mi, tẹ́ tó bí 5 million, bó tiẹ̀ jẹ́ 1 million péré, ẹ lọ subscribe, ẹ má jẹ́ kọ́mọ yín ṣubú. Èmi ni fújì ọjọ́ ọmọ mi àbẹ́dó.
Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà Ọlárẹ̀wájú àti Yomi Fábíyì tó já látìlẹ́yìn fún Bàbá Ìjẹ̀ṣà nígbà tó wà lọ́gbà ẹ̀wọ̀n, ọ̀rọ̀ yìí kọ́ni lọ́gbọ́n o. Kódà ó ṣe hà ó yani lẹ́nu látàrí gbólóhùn asọ̀ tó bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì, tó sì jẹ́ pé Yomi Fábíyì ó tú ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Kódà Bàbá Ìjẹ̀ṣà náà ò gbẹ́yìn, ó jáde o, ó náà tú ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí lórí Yomi Fábíyì. Ọ̀rọ̀ yìí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ pé ah, kódà Bàbá Ìjẹ̀ṣà ọba ṣẹ̀ wá jèbùrẹ́ káṣẹ̀ wá ní ó ní tí Yomi Fábíyì lè ṣe látàrí oore tó ti ṣe fún Bàbá Ìjẹ̀ṣà nígbà tí Bàbá Ìjẹ̀ṣà wà lẹ́wọ̀n. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn, kí lẹ̀yin náà rí sí fọ́nrán yìí? Eléyìí lágbára o, kódà ó jinlẹ̀. Ntẹ́yìn náà bá nílé ròǹgbà látàrí fọ́nrán tẹ́ ẹ ti gbọ́ lẹ́nu Bàbá Ìjẹ̀ṣà àti Yomi Fábíyì, ẹ jẹ́ ká máa gbọ́ èròǹgbà yín lábẹ́ fọ́nrán wa. Ẹ wo ibi tá a fi àdàgbẹ́ tó ìsọlẹ̀ síre. Bó bá tó ṣe ń lọ lórí ìkànnì wa, ẹ má gbàgbé pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé làá mọ̀ mú wá sórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà, tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí, tẹ́sì mọ̀ fi.
Etí ara yín gbọ́. Ẹ má gbàgbé, ẹ tẹ follow button yín kẹ́ lè mọ jàǹfààní lóòrèkóòrè bàbá tó ṣe mú fọ́nrán wá sórí ìkànnì wa. Lápẹ́ àlàáfíà yín, ẹ rí kinní kan bí aago báyìí, ẹ tẹ̀ ẹ́, òní ọmọ táyé lólobó lóòrèkóòrè bàbá tó ṣe mú fọ́nrán wá sórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà. Àdúrà wa sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé àmọ́ ní síwàwù lójú olóore wa. Bẹ́ẹ̀ ni àwa náà ò ní sóore ṣe o. Ire báyìí lójú owó rí, ire lójú ọ̀la rí, ire lójú gbogbo wa ọmọ rí o. Ìpàdé wa bí oyin, ó dàbọ̀.